Ladies and gentlemen, the national anthem of the newly formed Oodua Nation.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ẹ káalẹ́ lọ́dẹ̀ yìí, gbogbo ẹ̀yin mùtúmùwà káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ àgbáláyé. Mo kí n káàbọ̀ sí orí ètò tòní níbi tí a tún máa fi ọ̀rọ̀ jomi tó rọrọ̀ lórí ohun tó ń lọ ní ilẹ̀ wa, bí gbogbo ẹ̀ ṣe ń lọ sí, ibi tá a dé dúró, ibi tá a ti ń bọ̀, ibi tá a kò tiẹ̀ ti fẹsẹ̀ dẹ̀, ibi táwọn tá a yà sí, kí ló ń ṣẹlẹ̀ gangan gangan, ibo la dé dúró lórí ọ̀rọ̀ ilẹ̀ wa. A dúpẹ́ lọ́wọ́ bàbá wa Chief Sunday Igboho lénìí nítorí gbogbo ìrìn àjò tí wọ́n rìn ní orílẹ̀-èdè Nàìjíríà. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn akọni Ọláyọmí Kóìkì. Mo dúpẹ́ lọ́wọ́ oníròyìn iléeṣẹ́ Heritage Television pàápàá tó tẹ̀lé wọn lọ, Ọ̀gbẹ́ni Gbọ́láhàn Ahmed. Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ gbogbo àwọn tí ó gbà wá tọwọ́ tẹsẹ̀ ní gbogbo ibi tí a fẹsẹ̀ tẹ̀lé ní. Ọlọ́run àánú yóò túbọ̀ máa dáàbò rẹ̀ bo gbogbo wa. Ní orílẹ̀-èdè Oòduà kò sí àyè fún àwọn ọ̀daràn. Ọ̀daràn ọ̀daràn kọ́daràn ni o, kì í ṣe ọ̀daràn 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 nìkan o. Àti ọ̀daràn àti ọ̀daràn tó bá ti jẹ́ ọ̀daràn lórílẹ̀‐èdè wa, kò sí àyè fún ẹ rárá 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 rárá. This is what one of the things I want to emphasize today, because some people think only Fulani are criminals. Ààrẹ Ọ̀nà Kakanfò in the last few days has been saying there are so many of us who are criminals as well. But we're not only flushing out Fulani herdsmen or Fulani criminals, we're flushing out every criminals, because a crime is a crime, a criminal is a criminal. Ohun tí ò da ò da, kò lórúkọ méjì, kò dá ni. Nítorí díẹ̀ yìí, ní àṣálẹ́ yìí, ẹ jẹ́ ká kọ́ sọ̀rọ̀ nípa àwọn ọmọ wa tó wà ní Òkè Ọya. Gbogbo ọmọ Odùduwà pátápátá tó wà lókè Ọya, mo fẹ́ kẹ́ gbọ́ eléyìí sétí dáadáa. Kékulé kó gbọ́, kó sọ fún toko lórí eléyìí, kọkùnrin sọ fóbìnrin, kóbìnrin sọ fọmọdé, kọmọdé sọ fún àgbàlagbà, kí gbogbo ènìyàn gbọ́ nípa ẹ̀. Ó wà very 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 important that every Yoruba nationality that is still hanging around in the wrong place should leave now. If you don't leave now, there might be problem in your lives. Tí ẹ bá kó ẹrù yín kẹ́ kúrò nísìnyí, ẹ̀yin fúnra ara yín ẹ̀ ń wá ìjọ̀gbọ̀n fún ara yín. Nítorí pé ibi tá a dé dúró ní ìsìn kò ń ṣe ibi tí a lè máa tá a lè mú ní yẹpẹrẹ. Kí náà ti kọjá ṣeréṣeré. It's not a toy story anymore. It's not a toy story anymore.
It is just so saddening that some people think this is a joke still. They don't know how serious the situation of things is becoming. It's becoming so alarming that if you don't leave now, you will end up regretting yourself, your action. Ìyàwó tọkọ ẹ bá lóun ò kúrò nítorí ilé tó kọ́ síbẹ̀, right? Ó ń tọrọ ẹ jẹ ni o. Ya fọ́tò ilé yẹn, kówé ilé yẹn, tẹ bá fi mọ́tò lẹ́ńbẹ̀, ẹ múwèé mọ́tò yẹn, ẹ máa mú bọ̀, ẹ kúrò. Gbogbo ẹ̀yin tẹ̀lé wa ní sáàtún bíbá yìí, táwọn èèyàn yín wà lókè ọ̀ya, tó ti wà ń bẹ̀ tipẹ́tipẹ́. Don't look at them as a bad person when they come back. Maybe because they haven't helped you. Do you know what they were going through there? No, you don't know. It's a shame we put the wrong people in government in Nigeria. We put the wrong set of people, the people who cannot defend its citizens. It's a complete shame that some people have seen this as a joke. Some people have seen this as something that is like a toy story. And it's never going to be a toy story. If you know anybody living up north now, please, I'm begging you, tell them to vacate that place and come back down south. Tomorrow might be too late. The ultimatum is 7 days. If you don't leave within the next 7 days, and if you leave it till 7 days, you might be putting yourself at risk. Because ẹ mọ̀ táwọn wèrè máa yọ lọ́la. Ẹ mọ̀ ọwọ́ táwọn olòṣì máa yọ lọ́la. So if you don't leave now, and problems start, how are you going to leave? Afárá fẹ́ já, afárá ò já. Afárá tẹ̀ ń ṣọ́ tó bá doyin mọ́ yín, tó bá da afárá oyin mọ́ yín lọ́wọ́, ojú yín á mọ́. Go and do whatever you can do. Come back down south. 7 days ultimatum started a couple of days ago. If you don't leave, you will have yourself to blame. If you want to leave later on, you will have yourself to blame. Because by the time you now decide to leave, there might be fire on the mountain already. And for your information, if you don't leave now, you're on your own. Yes, I said it. You are going to be on your own. It's going to be your problem. It's going to be your cup of tea. It's going to be your palaver. Because you've been warned so many times. We're making noise about this. You can see what they're doing to us. You can see the recklessness they are living with us. You can see how they clean us. And you think we're just going to wait and fold our hands? We have to start defending ourselves. The People that were hiding in the bush in Yewa, they were flushed out today. Obviously, they're going to tell their boss up north. Kidnappers. The money, the guns, the kidnapped people that they free today, they've been freeing. We can't keep doing this to ourselves. We can't keep doing this nonsense to ourselves. Here, me and your man join anybody, lójúmọ́. No. We're not going to stand for that. Human lives are so precious. For these people to continue killing people anyhow down south here, it's so totally unacceptable. And we're not going to stand by it and think it's a good thing to do. We're tired. And not just only tired, we're sick of it. Completely sick of it. Sick not only in the skin, but sick to the bone. With what these guys are doing. We cannot fold our hand and think it's business as usual. No, we're not going to do that. It's never going to be business as usual. So if you're fooling yourself because of the house you build up north, because of the property you have there, because of your business you have up there, your life is more valuable than that. Your life is well, well, well more valuable than that. We will not take up arms against anybody, but what we have, we will use it to defend ourselves. Because we're not involved, we don't want to be involved in armed struggle. No. It's not going to solve the problem. Because more people are going to die. But that is not what we're looking for. We're looking for total liberation of ourselves, our land. Because if we don't do it now, who's going to do it for us? When are we going to do it? How are we going to do it? So the only thing we can do is to do it now, once and for all, so that we know it's been done. Done once and for all. They're not going to stop it. If you think they're going to stop it, if you think they're going to put a full stop to it, you're wasting your time. And the exact way Ghana dealt with them, that's how we're going to deal with them. Let's take this clip quickly.
Say they are ready to comply with the directives to evacuate their animals from Agogo land. They, however, pleaded for 2 additional days to enable them evacuate their animals.
About 200 police and military personnel were deployed at Asante Akim Agogo yesterday to enforce a court ruling which ordered for the evacuation of cattle from Agogo. And the Agogo Divisional Police Commander who led the charge did not mince words, urging his men to be ruthless.
Aha! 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 Are the Fulanis better than us? Can they shoot better than us? Can they do the military and police job more than us? They say they are guerrilla tactics, they are guerrilla fighters, and they are going to ambush you and shoot you. Please, I beg you in the name of God, nobody should die in the bush as a police or soldier or whatever. We are going back with our number and come back with our number. And to be safe, if you see anybody holding arms want to attempt you, please don't waste time.
The Operation Cowlet team is expected to have so far shot and killed over 100 cows in the area. One of the cattle owners at Agogo, Alhaji Adam Ahmed Madi, says most of his colleagues are ready to comply with the evacuation directives.
They kill about almost 79 of my animals. Now the remaining ones with the babies are the ones we are trying, appealing to them. They should just give us, even if it's 2 days, 3 days, to move them from Agogo land. This is all what we are trying, begging the MP.
He also pleaded with the security personnel to revise their decision to shoot and kill their cattle.
People's cows they killed yesterday is over 200 and something. They killed them. And then those people are Ghanaian citizens basing here in Agogo.
There has been a standoff between farmers and nomadic herdsmen at Agogo over the destruction of farms by cattle over the past 25 years. A Kumasi High Court in 2012 ordered the evacuation of the animals from the area, but the herdsmen did not comply with the directives.
That is it. That is exactly what they did in Ghana. They shoot their cow on sight. Get rid of all the cows. So today, Chief Sunday Igboho went round and do some justice to flush out more people living in the bush. So we can't continue living like this. Did they give war to Ghana when Ghana drove them out with their cow? No. So why should they think by making war with us that will solve the problem? They, Chief Sunday Adeyemo, popularly known as Sunday Igboho, went to Yewa local government area of Ogun State and speak sense to these people. He even said, it's not only Fulani criminals we're after, every criminals. Àwọn tó fẹ́ máa dúró nínú òkùnkùn, tó fẹ́ máa tafà sínú ìmọ́lẹ̀. Gbogbo àwọn tó fẹ́ máa tafà sókè kan máa yídó borí, gbogbo wọn à ní gbà fún wọn. Àwọn politicians wa, wọ́n wo àwọn crime kan, wọ́n fẹ́ káwọn crime kan máa strive so that a lè máa bo crime tí wọn lójú. No, that's not the problem. That's not the solution of things. Gone are the reason, gone are the days, bro. Voice of reason, gone are the days. That will start happening soon. This is why everybody in the north needs to come back down south. 7 days ultimatum. Because next week, any cow we see is gone. Next week, any cow we see in town is gone. Anytime we see, apart from where they're supposed to be, in our bushes, we kill them. On our farm, we kill them. So if you have any family, if you know anybody that are still living up north, they need to leave now. Now, as a now, now, now. They need to leave today, tomorrow, next tomorrow. 7, it won't be long before 7 days, 5 days is gone, 2 days is gone from the 7 days. So if you want to go and sit there and think that will be the best thing to do, and continue. Mo sọ fún yín lánàá, mo ní wọn ní láti sọ fún afọ́jú pé ilẹ̀ ti ṣú, ọjà ti tú.
Tó bá yá, á mọ̀ fúnra rẹ̀ pọ́jà ti tú. Wọ́n nígbà tọ́jà bá tú yẹn, kókùnkùn bá máa kókùnkùn tí lọ́ máa tù jù. Kókùn tí má ṣí jù. Because gbogbo wàhálà, gbogbo ìjọ̀gbọ̀n, gbogbo ìdààmú tí wọ́n ń ṣe nísìnyí pé tẹ́ bá lé wọn kúrò nílẹ̀ wa, àwọn máa ogun máa ṣẹlẹ̀. Òfo ìjọ́ kejì ọjà pátápátá gbáà ni. Ajagun má gbébọn, Yorùbá ní jẹ́ bẹ́ẹ̀. Ẹni tó bá fẹ́ jagun, ẹ jẹ́ ó jagun. Ẹni tó bá fẹ́ fàjọgbọ̀n, ẹ jẹ́ ó fàjọgbọ̀n. Ẹni tó bá fẹ́ ṣe létòlétò, ẹ jẹ́ ó ṣe létòlétò. Ẹni tó bá fẹ́ ṣe ní wàhálà, kó máa ṣe ní wàhálà. Nítorí pé tẹ bá lé ewúrẹ́ títí, tẹ bá lé kan ògiri, tó bá yá, á kọjú padà sí yín. Ewúrẹ́ wa ti padà sí yín nísìnyí. Ẹ̀kọ́ sọ fún mi, ó ní ewúrẹ́ òkè búyàn jẹ. Mo ti gbọ́. Bó ń búyàn jẹ, bí ò búyàn jẹ, aṣojú wa. Bó lè búyàn jẹ o, bí ó lè búyàn jẹ o, aṣojú èmi àti wọn. Gbogbo àwọn tó dẹ̀ displace ní Yewa lénìí, gbogbo àwọn tó displace ní Yewa lénìí, they show up in any other place, a máa wá lé kúrò ń bẹ padà again until tẹ bá filẹ̀ wálẹ̀. Confirmation kan pé àwọn kan register ní Kwara pé wọ́n kó passport wọ́n fún register pé àwọn ò ní fàjọgbọ̀n. Kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe bolo wọn tí ò ní rúgbẹ́. Kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe bolo wọn tí ò ní rúgbẹ́. Àwọn agbódegbà wọn máa fẹ́ kán sá continue nínú ìwà bíi John ṣe náà ni. African best, yes. You will soon find out. And soon find out within the next week or so. We'll soon find out within the next day or so. We'll soon find out whether it's going to be like that or not. Gbogbo nǹkan tó bá mọ̀ ṣe, ẹni tó bá mọ̀ rere ṣe kó máa ṣe lọ, ẹni tó bá mọ̀ ká ṣe kó máa ṣe lọ. Ìkà kun níkà, ìrẹ́ á bá ẹni tó ń ṣe rere. Gbogbo kàtẹ́ bá mọ̀ ṣe ní ayé, ẹ máa ṣe, àwa náà ready fún yín. Ṣùgbọ́n wò ní ṣèkà, rere la máa ṣe. Rere tàdé ń ṣe, ó máa gbé wá. Tíyàn bá mú ẹni tó ń ṣèkà fún yàn, tíyàn bá di lọ́ tí ò bá lè ṣèkà fún yàn mọ́, kì í ṣèkà o. That is not ìkà rárá. Ẹni tó ń ṣe àìdá sí ẹ, tó bá di lọ́nà pé kó wọ́n lè ṣàìdá sí ẹ mọ́. Ẹnu tá a bá gbá bọ́ọ̀lù, right? Tí nǹkan bá fẹ́ ṣe é lẹ́kì, tó bá gbé fún, ó jẹ̀bi náà, ó jẹ̀bi. A dẹ̀ ti ready fún gbogbo nonsense tó ń ṣe yẹn, gbogbo rani tó ń ṣe yẹn, gbogbo ẹ̀ la ready fún. It's not gonna continue. This February is full stop. Full stop means full stops. Permanent full stop, not a temporary full stop, which is comma. No. Kì í ṣe sinmi díẹ̀. Permanent full stop, end of story. Nítorí pé àwọn alálẹ̀ ti dìde. Àwọn alálẹ̀ ti pinnu láti ràn wá lọ́wọ́. Àwọn alálẹ̀ ti pinnu láti ṣe tiwa. Wọ́n dẹ̀ máa ṣe tiwa. Ẹni tó bá fẹ́ ṣèkà, Ẹni tó ń ṣèkà, ẹni tó ń ṣebi, ẹni tó ń ṣàìdá, kó máa ṣe lọ. Ẹni tó mọ rere ṣe, kó máa ṣe lọ. Ẹni tó mọ̀ ká ṣe, kó máa ṣe lọ. Àtọ̀rẹ́ àtìkà, ìkọ́ kì í gbé. I will tell you the truth. I will tell you the fact. The fact is that anybody who is still up north, please, ẹ máa bọ̀ nílé. Ẹ máa bọ̀ nílé ní kíákíá. Ẹ máa bọ̀ nílé wéréwéré. Ẹ máa para bọ̀. Ní ìsìn ni, ní ìsìn ni, kì í ṣọ̀la. Kì í ṣọ̀la rárá. Gbogbo wàhálà yìí ó ti tó gẹ́, full stop. Full stop, permanent full stop. Nígbà tí olóyè Sunday Igboho lọ sí tán lọ lẹ́ni ní Yewa local government area, jẹ́ ká gbọ́ nǹkan tó ń sọ ńbẹ̀ ní kíákíá.
Family wa, gbogbo àwọn ẹ̀gbọ́n tó ń bẹ lókè òkun ò lè wálé, ẹ̀rù ń bà wọ́n kọ́mọ́ jí wọn gbé. Gbogbo express ọ̀nà Èkó ń bí káàkiri, ọ̀nà Oǹdó, Èkìtì, káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, Fúlàní jí wa gbé, wọ́n pa wá. So ìdí nìyí tá a fi rò pé ó better káwa ọ̀dọ́ ká jáde fúnra, ká fight ẹ̀tọ́ wa, ká béèrè right wa lọ́wọ́ àwọn people yìí. So ìdí nìyẹn tí mo fi ń ṣe pé ẹni Fúlàní herdsmen ajínigbé ni o kókó lórí ilẹ̀ Yorùbá.
Ìgangan báyìí, ṣé ẹ lè sọ pé peace ti padà síbẹ̀ báyìí?
Àlàáfíà ti wà ní Ìgàngán, àwọn ará Ìgàngán ń confirm ẹ̀pá àlàáfíà ti wà. So kéde ẹ̀sìn bẹ̀ nìkan, mo ti sọ tẹ́lẹ̀ síwájú pé kì í ṣe Ìgàngán nìkan ní àjẹkálà, gbogbo ilẹ̀ Yorùbá pátápátá lápapọ̀ láti máa béèrè. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́lọ́, ká dúpẹ́ lọ gómìnà Ògùn State náà. Fúnra wọn náà sọ pé àwọn nífẹ̀ẹ́, wọ́n fi hàn pé àwọn nífẹ̀ẹ́ àwọn tí àwọn ń ṣèjọba lé lórí, because tí gómìnà bá nífẹ̀ẹ́ àwọn mẹ̀kúnnù tó ń ṣèjọba lé lórí Ògùn State, kò ní gbà wá láyè pé ká wá fèsì àwọn Fúlàní herdsmen náà. So fúnra fúnra ìjọba ló sọ pé ó ti tó gẹ́ fáwọn Fúlàní herdsmen, torí pé àwọn tóun ń ṣèjọba lé lórí lẹ̀ ń pa. So ìdí nìyí tá a fi wá sógun State lé ní.
Ṣé tí wàá pàdé, ẹ ti rí gómìnà báyìí?
Mi tí ì rí wọn, but èmi wò pé ibi tójú ìjà bá wà lẹ́ka kọ́kọ́ lọ. Tá a bá ṣeun, tá a bá lé àwọn Fúlàní tá a fẹ́ lé tán, a máa padà lọ bá ìjọba láti kí wọn.
Àtẹ́wọ́.
À ń lọ sí Yewa, Yewa, Yewa là ń lọ báyìí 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 báyìí, torí pé a rí pé ibẹ̀ gangan ni àwọn Fúlàní ajínigbé yìí ni wọ́n ti ń ṣe jàǹbá fún àwọn ọmọ Ògùn State púpọ̀ jù. So ibẹ̀ gangan là ń lọ sí báyìí.
A gbọ́ pé àwọn ọmọ Yorùbá wọ́n ń gbàbọ̀dè fún yín. Ṣóòótọ́ ni àbí ẹ rí support látọ̀ ọmọ Yorùbá?
Èmi ò tí ì rí Yorùbá kankan tí mo lè sọ pé gbàbọ̀dè ṣe ti understand, because gbogbo Yorùbá ló dìde. Ìjà tá ń jà, ìjà gbogbo Yorùbá ni. Ẹ dẹ̀ rí pé àti Mùsùlùmí àti Christian, gbogbo anybody ní ń jà. Kì í ṣe pé jà Ìgbòho nìkan, gbogbo wa là ń jà, gbogbo Yorùbá ló ń jà. Kò sí pé Yorùbá kan ń gbé àbọ̀dè fẹ́ni kankan. Ká dẹ̀ dúpẹ́ lọ́gbọ́ àwọn tó wà ní diaspora, rí pé gbogbo ọ̀nà dìde tán. So gbogbo àwọn ọba náà ti dìde, gbogbo àwọn ọba ti dìde, everybody ti dìde. Kò sí pé bóyá Ààrẹ Ọ̀nà Kakanfò náà dìde, ó ń bínú. So gbogbo wa là ń bínú papọ̀, kì í ṣe pé Yorùbá kan ń ságbàbọ̀dè. So ìjà tá ń jà, ìjà gbogbo Yorùbá ni. Ó dẹ̀ ti dópin ẹ̀ náà fún náà.
Ẹ ṣe gan.
Yorùbá Nation now.
Ìjà gbogbo Yorùbá là ń jà, ó dẹ̀ ti ṣe kínní, ó ti dópin, ó ti dópin. We are not going back again, full stop náà. Ó ti tó gẹ́, kò sáyé dọ̀bọ̀dọ̀ yẹ sàmọ́. Ẹni tó bá fẹ́ wáyé tó máa pa, tó máa gba ransom lọ́wọ́ ẹ̀, kó lọ jókòó sókè ọya, kó máa lọ ṣe mẹ́ bọ̀, kì í ṣe nísàlẹ̀ bíbá yìí, nítorí pé ànígbà mọ́ àdẹ̀ ní àní jẹ́ kán fi ẹ̀dọ̀ lórí ọ̀rọ̀ sùn, nítorí ìwà ìbàjẹ́, ìwà ìkà, ìwà ajínigbé, ìwà ọ̀daràn tí wọ́n ń ṣe. Àwọn tó bá dé jẹ́ politician wa náà tó ń ṣe gbogbo ẹ̀, kán máa ṣe lọ, kán máa ṣe lọ, kán máa ṣe lọ. Ó máa tó yé wọn, ó máa yé wọn ní kíákíá ni. Kì í ṣe pé ó máa yé wọn later, ó máa yé wọn ní kíákíá. Ó máa tó yé wọn o, ó máa tó yé wọn, ó máa yé wọn ní kíákíá, ó máa yé wọn láìpẹ́, ó máa yé wọn lẹ́sẹ̀. Wọ́n ṣe sọ lẹ́yìn lílùú mi. Nítorí pé gbogbo ìwà tí ò bá òfin mu, ìwà tí ò bójú mu, ìwà tí ò bá àwùjọ mu tán wù yẹn, ó ti tó gẹ́. We're not taking it anymore. But like bí mo ṣe máa ń sọ fún yín, ẹ̀yin ẹ sọ fún èèyàn kan nípa Oodua Nation, kẹlòmíì sọ fẹ́lòmíì, kẹlòmíì kan. Ẹ make sure pé ní every week you tell somebody about Oodua Nation. Every week, every day. Make sure you say something to someone about Oodua Nation every single day. It is to our advantage o. Tẹ bá rò pé ẹ̀ ń ṣe èèyàn kan láǹfààní fún nǹkan yẹn, ẹ̀ ṣe kan láǹfààní, ara yín lẹ̀ ń ṣe láǹfààní. You're doing yourself a favour by telling somebody about Oodua Nation. Ẹ bá máa gbé òkun, ẹ bá ti lọ́gbọ̀n ọdún, ẹ bá ti lógójì ọdún, ẹ bá ti lọ àádọ́ta ọdún lókè òkun, lọ́kàn pẹ̀lú yẹn. You will always still long to go home, home, go back to Oduduwa land for your holiday. Kí wàá lọ Oduduwa land, ẹ fẹ́ lọ lọ ọ̀sẹ̀ 2 kan jí yín gbé, ṣó bójúmu? Ẹ fẹ́ lu ọ̀sẹ̀ 3 nílẹ̀ Oòduà, kẹ́ ẹ má lè sùn lálẹ́. Burglary proof ilẹ̀ lómi ó sanra tó yìí, kí ló dé? Nígbà táwọn àwọn kékeré, louvers lásán lóru àlójú window, kò sí burglary proof mẹ́, ó lè òde ń wọlé bọ́ nísìnyí. Alẹ́ kì í ṣe alẹ́ ṣeréṣeré, ká bára wa sọ tọrọ, ká bára wa sọ ní tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀, ní tó ń jẹ́ òtítọ́ ọ̀rọ̀. Ṣé ẹ kàn ń wòran lásán ni? Ẹ kàn ń wòran lásán. When was the last time tẹ́ sọ fún yàn kan pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ o? In the next few days, I will bring you the full story of Dr. Aborode. The full story from his birth to when he was killed. Nǹkan tí wọ́n ṣe láàrin ọjọ́ 3, ọjọ́ 4 kó tó di pọ́n pa wọ́n. Bí wọ́n ṣe rìn, ibi tí wọ́n lọ, wọ́n ṣe jẹun, gbogbo ibi tí wọ́n ṣe, everything, we open it to you. Bí arákùnrin yìí bó ṣe jẹ́ onínúure sí gbogbo èèyàn, àti Fúlàní o, àti Yorùbá o, àti everybody lọ́kọ́ mọ́ra. Bọ́ síbẹ̀síbẹ̀, àwọn ìka èèyàn, ẹni tó máa máa paná máa máa wá káàkiri, ẹni tó máa ṣèkà fún, ẹni tó máa bá tiẹ̀ jẹ́ lọ́ wá káàkiri. Ọ̀pọ̀lọpọ̀ akótilétà ló wà. Ẹni tẹ̀tẹ̀ ṣe ń gba Haúsá àti Fúlàní bí gate man ní ẹ̀kúṣẹ́ sàdánkátà. Gbogbo ṣùgbọ́n ńlá fún yín o, ẹ má gbà wọ́n o. Àtòyìn tí àtò gbogbo yín tí arákùnrin kan ó gba àwọn kan síṣẹ́, ó rò pé Ìgbò ni wọ́n, nítorí pé ó sọ pé Richard lórúkọ òun, nítorí pé ó ní Richard lórúkọ òun. Àṣé Richard kan lórúkọ wèrè. Gbàtọ́ máa lagi mọ́ ọ̀gá wọn lórí nítorí pé ó ń lọ lóyìnbó níjọ́ kejì. Ìgbà yẹn ilẹ̀ ṣẹ̀ṣẹ̀ mọ́, ìgbà yẹn la tó ṣẹ̀ mọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n sọ fún wa káyé jẹ náà mọ̀ mọ́, káyé ràn wọ́n lọ́wọ́ mọ́, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àdọ́rọ̀ gbọ́. Wọ́n ní táwọn ò bá ṣẹ́nu ṣọ̀mṣọ̀m. Àwọn darandaran tó ń pè ní daran, tó ń pera wọn ní darandaran, àwọn darandaran tó ń tó yá, àwọn darandaran tó ń pera wọn ní darandaran. Wọ́n síbẹ̀síbẹ̀ níṣẹ́ la máa máa ràn wọ́n lọ́wọ́ láti ṣe ìwà burúkú wọn. Níṣẹ́ la máa máa hype wọn láti make sure pé economy wọn flourish. Wọ́n bà economy tiwa jẹ́, àwọn dẹ̀ ràn wọ́n lọ́wọ́ láti jẹ́ kí economy tiwọn flourish. Bàbá kan wọ́n sọ̀rọ̀ sókè, mo dẹ̀ fẹ́ kẹ́yìn náà gbọ́ sọ̀rọ̀ sókè tó ń sọ, nítorí pé wọ́n sọ̀rọ̀ sókè dáadáa. Ẹ jẹ́ á gbọ́ wọn díẹ̀.
Ẹ ǹlẹ́ o, bọ̀dá jẹran bọ́rọ̀kú, àǹtí onínàmọ̀, ṣé bí kí àgbàdo tó dáyé nǹkan kan ni ẹdìyẹ ń jẹ. Ẹ̀yin jẹ nọ́mọ̀, bá mú ṣàkì, bá má bọ̀dí, bá mára ẹran. Ẹ̀ ń jẹ màlúù. Àwọn darandaran tí wọ́n pera wọn ní darandaran wọ̀nyí, wọ́n wá ń jẹ yín máa yé, inú yín dùn. Kí ló dé tẹ́ ẹ̀ lè jẹ́ ká wà nínú ìṣọ̀kan? Gómìnà ìpínlẹ̀ Ondo pẹ̀lú àwọn gómìnà tó wà ní gúúsù ìwọ̀ oòrùn, wọ́n ti ṣe gudugudu méje yàyà mẹ́fà. Sunday Ìgbòho náà ó ń sapá tiẹ̀. Wádé tí wọn náà sapá tiẹ̀. Àníkẹ́ lọ kógun, àníkẹ́ lọ kádà, ìwọ náà sápá tiẹ̀ kó lóò jẹ màlúù mọ́. Ẹ yé fi màlúù ṣòkú mọ́, ẹ yé fi màlúù ṣègbéyàwó. Ṣáà lè ṣe ni tá a bá ti ṣe tí wọn ò bá rí nǹkan kan tà, wọ́n kó dà síbi tí wọ́n ti rí tà. Aṣáà léwúrẹ́, àlẹjà, àwọn ẹran ọ̀gbẹ́ tó dáa tó wà lóko wa ó wà ń bẹ̀, a sì ládìyẹ lọ́pọ̀lọpọ̀. Tá a bá fẹ́ ṣẹ́gun àwọn darandaran wọ̀nyí, ẹ má jẹ́ àjẹ màlúù mọ́ o, ká má fi màlúù ṣòkú mọ́ o, ẹ jẹ́ á padà sí nǹkan àtijọ́. Mo ti sọ̀rọ̀ sókè o.
Bàbá ṣáà sọ̀rọ̀ sókè tí wọ́n ṣẹ́yìn gangan sọ̀rọ̀ sókè láàrin ìlú, ṣé ń sọ̀rọ̀ sókè láàrin ẹgbẹ́, ṣé ń sọ̀rọ̀ sókè láàrin àwùjọ? Ṣé kìí ṣe tèmi nìkan tó bá ṣáà ti rọ̀ mí lọ́rùn, gbogbo yòókù kékeré ni. Let me play you another video because I want to sensitize you enough. I want to give you the maximum information today so that you know there's a bigger problem. And you know who that problem affects most? We in the diaspora. We're the ones suffering the brunt of this problem most. Let's watch this video. It's about 5 minutes. I hope you enjoy it.
My name is Babatunde William Funmilayo. The day mercy said no and delivered by the mighty hand of God.
I've been Tunde's friend for, say, 24, 25 years since when we were single before we got married.
Tunde is somebody I've known for forever. His mother brought him to me. I think that must have been 1993. Helped me mentor him.
My kids are in Europe. I farm in Nigeria. On that farm is a 3-bedroom bungalow which I stay when I am in Nigeria. Act as day staff, we specify that they must be Christians. So they came in, day workers, and as night guards. The first of the guys called Jonathan. Later to find out he was Yinusa. I found he was lonely. So I said, go get one of your friends to come and stay with you. And we were three merry brothers. We had a good time. I was certain that these fellows will give their life for me. So we had a kind of relationship like that, not knowing that they had different intentions. We got close enough that he cleans my wardrobe, my shoes. He has access to my bedroom. We talked often as brothers. This fateful day, I was a bit careless, as Jonathan had done this practice run a few days earlier. I had woken up a few days earlier, finding him standing in my room. What do you want? And he said to me, oh, you called me. And I said, no, I didn't call you. Get out.
October 2017, he was planning to travel to go see his family.
I put things in place. The whole staff knew I was start traveling. On that 10th, I wake up in the morning, miracle one. Standing inside my room by the door was Jonathan. I couldn't see what was in his hands, but I could study the expression on his face, and it was strange. What do you want again? I knew something was wrong. Get out of my room. Maybe you are traveling to London tomorrow, Abi. I had not seen the knife in his hands. What's wrong with Jonathan? What could he want? And used my blanket to cover his head, pushing him backwards outside my room, pushed Jonathan through this louver windows. I see the other guard drop the machete. Jonathan bent over now, is speaking in Hausa, asking for something. For the first time, I now see the knife on the left hand. I see the other guy bend down, picks up the machete and gives him. Now I know that I'm cooked. Sought to connect with him through his eyes, trying to Analyze him and look into the person I knew. I found no human being there. He was blank. He was shaking all over. Jonathan, what is it you want? For the first time, I now get the clue and go and bring the money. I said, what money are you talking about? Maybe you're traveling to London. I said, there's no money, Jonathan. Send your partner to the room to get whatever it is you want. He says, go get the money. I decided to plead for my life and said, look, Jonathan, my children are waiting for me. He didn't listen. I made up my mind that I was not going to die. I knew I had to pray. I started to pray in tongues. I quote the scripture that I know. I shall not die, but shall live to declare the glory of the Lord in the land of the living. He's watching me, and I am speaking now. I'm convinced I'm speaking directly to a spirit. I say, Holy Spirit, take control. He counts 1 to 3, and he brings the machete down on my head. I see stars right here, and I was lucky it was just a few inches from my head. I launched forward and pushed them back. I was screaming, but there was no voice coming out. Panicking, turn a corner, and I fall down, face hitting the ground first. The left side was completely paralyzed. So I blacked out. Waking up, I realized I must have been running while dragging the left leg. I've been on the ground for an hour. I go to the gate of now my pastor, Alex.
5 a.m. Then I saw my phone, which was by a stool by my bedside, and it was blinking. So I saw my gate man was calling me. I got outside, I saw him by the gate in a pool of his blood. He wasn't wearing anything. I looked at the confusion and I said, hospital. I remember UCH was on strike.
I knew now that finally I was dying. I made my peace with God and asked him to look after my kids.
He was breathing heavily, talking to him at the same time. Hold on to dear life. He said he thought it was an angel speaking to him.
Black out again.
My wife said to me on the phone, why don't you try Vine Branch?
Came screaming, help us, please help us.
I got a call from Pastor Mrs. Adegwe. Tunde was attacked, jumped into the car and drove to the hospital.
The young doctor screamed.
I went to look at him. At that point, I really felt, wow, only God can keep this man. I could see his brain. His skull was split open. It was really, really bad.
Doctor, you have intracranial hematoma, which is bleeding within the brain.
Like you go to the abattoir. Tunde is a very funny fellow, very cerebral. So he believes he knows everything. It was time to tell the nurses and doctors what to do.
Miracle 3, UCH, a federal institution, had reopened.
Later that evening, first operation.
For the scripture comes to my heart. The name of the Lord is a strong tower.
It lasted for quite some hours. They tried to remove some of the bones, the splinter bones that broke into his brain. The second day or so, I spoke with the CMD myself. I asked him, what do you think? What's the prognosis? He says it's very bad. It's not likely to be able to recover the use of his hands anymore. And that if he ever recovered, that he'll be a vegetable.
Go abroad so you could assess him, be sure that he was okay.
Get to Europe and the neurosurgeons are completely amazed. First, why am I talking? Why am I fully coherent? Why am I, all my body functions working? God came through. My hands began to move, began to work. I hope my story assures all that mercy triumphs over judgment, and the hand of God is mighty to deliver us from all situations.
Wow. Wow, that is worrisome. That is very, very worrisome. I watch it in the morning and I cry, I cry, I cry. And every time I cry, I watched it, I feel like crying. You're trying to help somebody, and this is how they pay you back. You have a clean mind and you have a bad mind. Can I tell you one question? Can I ask you one question? How many people you know that you've helped, that you are helping, but all they're doing to you is stab you in the back? You come, you put all your plans on the table for them, but they cover their plans for you. They take the best out of your plan and use it to their own advantage. But their plan, they cover it for you so that you can't see it. I hope Jonathan is caught.
But the most important thing ni pé bàbá ìwà alive. Ó sọ̀rọ̀, ó rìn, yes, his speech ó lè ti dàrú díẹ̀. Ẹni Ọlọ́run pa ni, ẹ̀dá kan ò lè pa. You know what? I will not do evil to anyone in my life. The man is a pastor or evangelist. I used to be a pastor. And when I see the wickedness of the people in the church, I run. Eh? I said, I'll come and do my pastor online. Yeah, the heart of man is evil. But can I say one thing to you? When we were young, the heart of Yoruba people are not evil. Or are not that evil. Because they're still evil a little bit. I'm sorry I couldn't call you back, ma'am. I'm so sorry I couldn't call you back earlier on. So, this is the problem. But the good thing about it is that àwọn Fúlàní wọ́n ti débi ẹ̀ nísìnyí. You know that song tó bí kọ́ ni tí wọ́n bá ń lékun sí wọn, táwọn bá ń léjò sí ẹ, ọ̀rẹ́ mi ò burú. Ó ní òṣùpá láyé ọ̀rẹ́ o, níṣẹ́ láyé yí ọ̀rẹ́ mi, ìwà tó tọ́ ló yẹ ká máa wù, torí kò sẹ́ni tó mọjọ́ ọ̀la. Àwọn tí ò mọjọ́ ọ̀la nígbà yẹn, wọ́n ti bẹ̀rẹ̀ sí mọjọ́ ọ̀la díẹ̀díẹ̀ nísìnyí, nítorí pé menaces is catching up with them. All the evil they were doing at that time is going to. No, you didn't. You know what you did? You didn't press the bell. You didn't hit the button. You didn't hit the bell. Guys, if you don't hit the bell, you will not get the notification. He's a lucky guy. The guy is a lucky guy. So, you know when I keep crying, please like it. Please press the bell button. Please subscribe. Yeah. That gets you right. It serves you right. When you're not listening to me. But the good thing is that you haven't missed a lot, bro. You can go back and have a look at it later on. I have a meeting of the inner circle tomorrow at 1 o'clock. So if you're one of the inner circle and you haven't sent this notification, please try and find out. I will be having, I think, a couple of people to speak to us. Yes, it's blessed. And when he gets here, the doctor will ask, how can you talk? How can you walk? Eh? When your skull was smashed open and they start taking bones pebbles before they can cover it back. Now people are getting to realize that, you know what? They can't stand us. The jesters, yes, some of our bastards has taken them to where they're not supposed to take them to. But there will always be menaces, don't worry. It will catch up. It will catch up with them. You can't do evil every time and hope and pray and think the evil will not catch up with you. Automatically, it will catch up with you. No matter what you do, it will catch up with you. No room for nonsense in Oodua Nation. No room for nonsense. We don't want anybody's nonsense.
As long as you're a criminal, there's no room for you in Oduduwa land. We don't care what you think. We don't care what you say. We don't care who your grandfather is. We don't care the agboolé you come from. Kò kàn wá. Agboolé tẹ́ ti wá yẹn ò kàn wá rárá. Nǹkan tó kàn wá ni pé you must be 100% law-abiding citizen. That's the most important thing. Any other thing is relevant. Every other thing, any other thing is completely irrelevant. So guys, if you're still full of evil, evil will come and find you within a short time. Because all the plans are set. We don't want war. And we're not going to fight a war. But we fight spiritual warfare. Spiritual warfare. That's what we're going to do. I want to thank everybody for coming online with me, for being part of this program. I'm sure you realize I'm starting another program at about half past or quarter to. So I will be finishing this one. I will be finishing this one at half past so that I can start the next one. I'm sorry I've not been starting on time because I've got so much to do. I have about 20 people that their t-shirt couldn't go out today because when we went to the post office to post them, we spent about an hour doing the recorded delivery thing. So we couldn't send it out today. So if you don't receive your t-shirt tomorrow, some people, maybe about 20, about 65 people should receive there tomorrow. The 20 that didn't receive there tomorrow, you will get it by Wednesday by the grace of God. I'm so sorry. I try. But the Royal Mail guy came before the post office man could finish processing all. And the Royal Mail guy will not hang around. Ah, no, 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 no. I'm going to take the one you've done, and the man disappeared into thin air. So I'm sorry for that. But the people who have received theirs, please snap pictures of it and send it to me. I really want to see. I really want to see. And even the people you buy for, I have quite some few people, because I've been advising people buy extra to give out to people. Advise them to take photograph with it and send it to you so that you can send it to me. Not for any reason, just to make it go wider. And don't keep it under the bed, though. Wear it. Use it for your profile pictures. Please tell the whole world you are true. I like a gentleman that called today to order t-shirt. He said, I want everything. I want the mug, I want the cup, I want the flag, I want the cap, I want the sweatshirt, I want the wool, I want the purple. And I said, it's not purple, it's black. We are forced to order purple. It's coming tomorrow. Kule, wow, welcome. You are late again. I hope the headmaster has not been beating you when you were young for coming to school late. And the man said, oh, okay, I want the black one, I want the purple one. I said, take varieties of sizes. He said, no, I'm going to take this one for myself. Everything. I'm a true son of Oduduwa. No, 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 there's nothing to be sorry about. The good thing is that you can wash it. And the good thing is that you're here. It's better to be late than never. Huh. It's better to be late than never. And you know what this man did that surprised me? He amazed me because he said he want 10 mixed sizes of t-shirt, white one, that's going to give out. What? 10? The man spent about 300 and something pounds of buying t-shirt. Oduduwa t-shirt. £150 For gift. £150 t-shirt he wants to give away. 10 t-shirt. I love you too, brother. You know what I'm gonna call? I'm gonna name you. I'm gonna rename you to make it easy for me. KS. Kunle Shitu. £150 worth of t-shirt to give out to people. I can't believe it. So, I don't know what to say. And some of us, you know what we're still doing? We're still becoming stingy to ourselves. Very stingy to ourselves. Okay, voice, you just sent me something that is crap. You know why I call it crap? Because Uncle Sunday support, Chief Sunday does not supposed to say the governor invited him. So, but that's no problem. We've discussed that earlier. As soon as that thing came out, we discussed it straight away and said, no, you should not have said that. It's all right. We're going somewhere else tomorrow. If you haven't ordered your t-shirt, please do so. If you have not contributed to the Yoruba Rescue Fund, it is very, very, very important that you do that. Please don't put money one time and think that is the end of it. You hit every day. Put money every week. Put £5, £10, £20 every week. Because if you put money one time, it's not good. We have to keep putting money every time. And that's the way to build it. Use it like a bank, a piggy bank. Where you go put any spare money you have, put it there, any spare money you have, put it there, and watch it grows. And if you don't have your t-shirt yet, please try and get it as a matter of urgency. We need it soon. On the 14th of February, Valentine's Day, there's going to be a raising flag for Sunday Igboho soon. There's going to be a raising flag for Sunday Igboho, so you will need your flag. You understand? You will need a flag. Either you buy a flag from us, or you print it from your printer and raise it. Print it. You can use a color printer to print the flag. Yeah, they have a right to say that. When we finish, and to go back and wash it from the beginning. Sister Kemi, send me hi again. I know you've sent it before, but send me hi again on WhatsApp. Oh no, send me t-shirt on WhatsApp and I will send you something today. I'm sorry. I know I've seen you send me something before, but if I don't do it straight away, it becomes a problem. That is why I am so, so sorry for that. So please pardon me for that, yeah? Send me t-shirt on text message. If you want a t-shirt, send me t-shirt by WhatsApp. And I will try and send you all the necessary information that you might need. And And then we can take it from there. I hope everybody is happy. I hope you guys have the number. Send it to you, because I don't expect anybody who is new to be on this chat today. If you're new, let me know, and I will pin the number quickly before I round up. I've only got like 9 minutes. So if you want the t-shirt, just send me a t-shirt on by WhatsApp, +44 734 123 4560. WhatsApp, send me t-shirt. We have native CCTV. Sunday Igboho has native CCTV. And if you have not liked the channel, please like the channel. It's very important. Please like the channel so that you don't miss anything. And when there's a program going on, you will get an alert. I don't want to be worried about the Facebook team because they're completely useless. What they're doing to me lately is very, very unimaginable. A lot of people are still calling me that I've unfriended them on Facebook. They can't see my post anymore. No, I haven't unfriended anybody. It's just Facebook decided to start limiting my views for one reason or the other, but it doesn't matter. Okay. The last 2 minutes. Again, if you want to chip in anything to the vehicles they're buying in Nigeria, or you want to chip in anything for Chief Sunday Igboho, he hasn't asked us for any money. If you want to chip in anything, please send me Sunday Igboho. Just send, don't send Sunday Igboho, send 200 on WhatsApp to me, 200 on WhatsApp to me. Just type 200 on WhatsApp to me, and I will do that. Native system is better than not. Yeah, native CCTV is better. If you want to know native CCTV, how it works, I'll tell you. When I was young, I was schooling in Ota. And this man, an old man who cannot walk properly, he walks like that. This man is a security for 3 shops. One in Ijoko, one in Sango-Ota, and one in Alagbado. And this thief knows this old man is the only night watch for these electronic shops. And they went there simultaneously one night to go and burgle the shop. And the man was in his house sleeping and catch them sleeping. That's a native CCTV. No, he doesn't need the English one. The one he has is Shagolo Shagolo. If you're wrong and you go there with the wrong nation, I come and shark panty no garden any. A shark panty. I sọ pé àwọn akọrin fún wọn. Yóò ṣàgolo lágbo Sunday. Yóò ṣàgolo lọ́gbà Sunday. Ẹni ropiro Sunday Igboho. Yóò ṣàgolo lọ́gbà Sunday. That's it. Okay, guys, I'm going to round it up now. I hope you've enjoyed the program tonight. I hope I've been able to give you all the necessary information I need to give you.
Odùduwà, a sọ pé a ò ṣe mọ́. Àwa ìran Yorùbá o, a sọ pé a ò ṣe mọ́. Pípa ni bí ẹni ń pẹran, a ò ṣe mọ́. Ẹ wo bí wọ́n ti ń bọ̀rọ̀ oko wa jẹ́, a ò ṣe mọ́. Káwọn Fúlàní gbé ni máa béèrè owó, a ò ṣe mọ́. Láti máa fipá bá ní lò pọ̀, a ò fẹ́. Ilẹ̀ Odùduwà la fẹ́, Nàìjíríà yìí kì í ṣe tiwa.
Èyí ni láti ta gbogbo Yorùbá lólobó.
Nàìjíríà kì í ṣe tiwa o.
Ǹjẹ́ o tiẹ̀ mọ̀ pé àwọn Fúlàní wọ̀nyí a máa fi wọ̀ntún sínú omi fún àwọn màálù wọn mu? Ǹjẹ́ o tún mọ̀ pé àwọn Fúlàní wọ̀nyí kì í jẹran màálù? Ǹjẹ́ o mọ̀ pé bí àwọn Fúlàní wọ̀nyí bá pa ènìyàn tán, wọ́n á da iyọ̀ sí ara ẹ̀ kó lè jẹrà, wọ́n á sì fún màálù wọn jẹ? Ǹjẹ́ o mọ̀ pé wọ́n á tún máa pa ènìyàn láti fi ẹ̀jẹ̀ rẹ̀ fún màálù wọn mu? Ìdí nìyí tí àwọn ọmọ òkè ògùn gbogbo kì í fi jẹran màálù. Ọmọ Yorùbá o, ẹ dẹ́kun jíjẹran màálù èyí tá à ń rà lọ́wọ́ àwọn Fúlàní wọ̀nyí gbogbo. Ǹjẹ́ o tiẹ̀ mọ̀ pé àwọn Fúlàní wọ̀nyí a máa bá àwọn ẹran wọ̀nyí lò pọ̀ gẹ́gẹ́ bí ìbáṣepọ̀ akọ sí abo, àti pé pàápàá okòwò tí wọ́n là ń gbé lárugẹ nígbà tí wọ́n sì ń ba ọrọ̀ ajé tiwa jẹ́? Ẹ wo bí wọ́n ti ń fi ẹran jẹ gbogbo oko wa nígbà tí wọ́n sì ń ba gbogbo wọn ọ̀gbìn wa jẹ́. Bẹ́ẹ̀ ni wọn ò dẹ́kun àti máa pa gbogbo àwọn ọmọ ìyá wa gbogbo.
Ẹran yẹn wá tóbi, wọ́n wá tà fún wa mọ́.
Ọmọ Odùduwà, ẹ jẹ́ á ṣera wa lọ́kàn, ẹ jẹ́ á padà kúrò níbi òwò tí kò lérè.
Kò ń ṣe pé káwa jẹ ní ẹran yẹn ti jẹ o, wọ́n tún wá tà fún wa mọ́.
Ẹ fi màálù sílẹ̀ fún Fúlàní, ìkà ni wọ́n, wọn ò nífẹ̀ẹ́ wa dọ́kàn. Ẹ̀yin ọmọ Odùduwà, èyíkéyìí nínú olóbó tá a bá ta wá lákòókò yìí, ẹ jẹ́ ká fi inú àti ìmọ̀ wa ṣe ọ̀kan, ká lè bọ́ lọ́wọ́ àwọn agbénipa tí wọ́n ń pa ọmọ ìyá wa gbogbo bí ẹni ń pẹran. Ẹ wo bí wọ́n ti ń fipá bá àwọn ìyá wa àti àwọn ẹ̀gbọ́n wa lò pọ̀ ní ọ̀nà oko, wọ́n sì ń fi ọ̀bẹ dú àwọn ọmọ Yorùbá bí ẹni tó ń dú ẹran.
Please, if you bought your CD, if you bought your CD, if you bought your T-shirt,
Yorùbá, ẹ̀yin ọmọ Odùduwà, ẹ jẹ́ ká pohùn pọ̀, àìrìnpọ̀ ọmọ ejò ní jọmọ ejò níyà.
please make sure you wear it.
A ò fẹ́ ilẹ̀ Odùduwà la fẹ́, Nàìjíríà yìí kì í ṣe tiwa.
I want to thank everybody who has been my guest tonight, who has been my audience tonight, who has not been tired of hearing my para, para, para. I want to thank everybody who has been with me on the show. Please, if you have not subscribed to the platform, please subscribe. And then again, my likes tonight is only 91 over 224. Not good enough. If you know you belong to this family, please like it. If you are a spy on here, you might dislike it as well. Because if you're not a spy here, if you're part of Oduduwa, if you're two sons of Oduduwa, you must have liked the platform. If I play that, I will get into trouble. I can assure you that. If I play that music, I will get into trouble easily because they will block this broadcast. Yes, a lot of people can play it. But if Heritage ever, ever play it, they block it. Yeah, we want to try and get they're working on the video to go with it. As soon as they finish the video that needs to go with it, we push it out. As soon, I believe by tomorrow or so, they should probably finish that video, or Wednesday, they should finish the video. And as soon as they finish it, we will push it out. I'm still waiting for all these people that said they want t-shirt to send me the information. Three people pay me and they didn't put their address there. I sent an email to say you've paid me, and they haven't come back to me with an address. I don't know where to send it to. Please, if you've paid and you have not included your address, please send the address so that I can work on it for you and you can have it soon. Guys, I really love you. Sister Ojolakpe Benson, how you doing, sister? My very own sister from Abeokuta. My very own sister from Ile Oduduwa. God bless you. I want Italy here. I want Italo. I want Italy. I want in Italy, but I want in Italy. Okay, I'm going to go now. I love you, and I hope to see you tomorrow. The Inner Circle, please check your inbox. You got some message from me, 1 o'clock tomorrow, and then we can push it out. God bless you all, and good night. Bye-bye.
Ladies and gentlemen, the national anthem of the newly formed Oodua Nation.